Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá, ọdẹ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ó ti wá dójú ẹ̀ báyìí. Oríṣiríṣi awuyewuye là ń gbọ́. Wọ́n ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ó ti wá ṣẹlẹ̀ báyìí o. Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ onítíátà, wọ́n ti jáde tán o. Wọ́n mà ti bẹ̀rẹ̀ sí ní kábàámọ̀ báyìí o. Pé wọ́n dẹ̀ tì wá ká dìbò fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní 2023. A dìbò tán, ẹ wá wo nǹkan tójú wa wá ń rí. Oríṣiríṣi la ti gbọ́. Ṣùgbọ́n lẹ́yìn ìdìbò tí gbogbo wọn dì, àṣé ó tún ní nǹkan tó bá dé. Ó ní nǹkan tó bá dé. Ó wá lámọ̀ ọ̀gbẹ́ni yìí tí gbogbo ayé ń pè ní Lálùdé. Lálùdé ti jáde tán o. Ó ti pariwo MC Olúọmọ o. Ó ti pariwo MC Olúọmọ síta. Ó ní MC Olúọmọ ṣe ìkà fóun. Ó ní MC Olúọmọ ó bà nǹkan jẹ́ fún òun àti Alápinni. Kí ló ṣẹlẹ̀? Ó ní MC Olúọmọ gbá wa ní o. Bẹ́ẹ̀ ni, ó gbá wa ní. Ó pè wá nígbà tí wọ́n fẹ́ ṣe ìdìbò 2023 fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Níṣẹ́ làwọn ń pariwo, ẹ dìbò fún ọmọ wa ní o, ẹ dìbò fún ọmọ wa ní, pé àwọn ń rin ìrìn àjò lórí ọ̀rọ̀ yìí, pé MC Olúọmọ pé òun, Lálùdé àti Alápinni, pé ẹ máa bá wọn campaign fún 2023, a dẹ̀ máa fún yín ní owó gọbọi. Gẹ́gẹ́ bí Lálùdé ti ṣe já wa tán, ó ní MC Olúọmọ ní ₦1.5 million èèyàn kọ̀ọ̀kan, meaning ₦1.5 million làwọn máa san fún èèyàn kọ̀ọ̀kan tí wọ́n bá ti lè dìbò fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n wọ́n máa bá wọn ṣe campaign o. A máa ṣe campaign, a máa rìn káàkiri, a máa pariwo. Ó ní pé bínú àwọn ṣe dùn rèé, pé owó rèé. Àti bẹ́ẹ̀ lọ. MC Olúọmọ wá, ó wá gba yàrá fún àwọn. Àwọn ṣe campaign o fún ọ̀sẹ̀ 7, that's a month and 3 weeks làwọn fi campaign, látàrí wípé wọ́n ní táwọn bá ti lè ṣe campaign fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé wọ́n máa fáwọn ní ₦1.5 million èèyàn kọ̀ọ̀kan. Àṣírí wa tú báyìí. Gẹ́gẹ́ bí Lálùdé ti ṣàlàyé, ó ní báwọn ṣe bẹ̀rẹ̀ sí ní dunnú nìyẹn pé àwọn ti bọ́ sáyé, a máa ṣe campaign, ṣebí ká kàn ṣe campaign ni. Wọ́n dẹ̀ máa ń fún àwọn ní ẹgbẹ̀rún mẹ́wàá mẹ́wàá ní ojoojúmọ́, 10,000 10,000 naira, fún ọ̀sẹ̀ 7 tí wọ́n sọ. Ó ní ṣùgbọ́n 10,000 10,000 òun gan kọ́, láàárín méjì ni wọ́n dá dúró. Àwọn ò rówó mọ́ o, àwọn ò wá rí 10,000 10,000 òun gan mọ́. Ṣùgbọ́n àwọn ṣáà ti ní ìgbàgbọ́ wípé at least táwọn ò bá tiẹ̀ rí 10,000 10,000, 1.5 million yìí sure. Wọ́n ní káwọn ṣá campaign. Wọ́n ní báwọn ṣe ń campaign fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu làwọn ń campaign fún Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó. Àwọn ṣáà ń ṣe gbogbo ẹ̀ pọ̀. Ó ní at the end of the day, pé kò sí kankan tó tẹ̀yìn ẹ̀ yọ o, pé ìdí tóun fi jáde tán báyìí ni wípé inú ń bí òun nítorí pé MC Olúọmọ ó lu òun jìbìtì. Wọ́n lu àwọn jìbìtì, pé àwọn ò rówó àti 1.5 o àti balance owó oúnjẹ, kò sí kankan tí wọ́n fún àwọn títí di ọjọ́ ìní tá à ń sọ̀rọ̀ yìí o, pé àwọn ò rí kankan. Bọ́n ìbẹ̀rẹ̀ sí ní ṣẹ́ ìpèrè o. Pé ṣèbí kò sí wàhálà, tó bá tún di 2027, ṣèbí ẹ máa tún padà wá. Ara nǹkan tá à ń sọ rèé. Ó ti wá dójú ẹ̀ báyìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kí lẹ rí sọ sí eléyìí? Èèyàn kan tiẹ̀ sọ pé ẹ ó tiẹ̀ dá fún yín, ṣèbó lè náà ní gbogbo yín. Èwo ni ₦1.5 million fún campaign láti ṣe kínni? So that kí ló máa ṣẹlẹ̀? Ṣèbí ẹ ti wá wọlé báyìí. Oríṣiríṣi náà láti gbọ́, àfi kí Elédùmarè gbà wá. Yorùbá Nation ní nǹkan tó jẹ àwa lógún, òun ni àwa ń pariwo lọ́wọ́lọ́wọ́ táwa wà. Lálùdé ó ti jáde tán, ó ní pé òun ò ní gbà.
Kábíyèsí Elédùmarè. MC Oluomo promised us 1.5 million naira each for Tinubu's campaign but paid nothing, says actor Lalude. Well, onto this one, veteran Nollywood actor Fatai Adekunle Adetayo, popularly known as Lalude, has accused the president of the National Union of Road Transport Workers, NURTW, MC Oluomo, of failing to fulfill financial promises made to celebrities who campaigned for President Bola Tinubu and the Lagos State Governor Babajide Sanwo-Olu during the 2023 general elections. Speaking during a recent episode of the Beyond the Fame podcast, Lalude expressed deep disappointment over what he described as abandonment, revealing that he and the other entertainers were promised 1.5 million naira each by MC Oluomo but never received a dime. Lalude, known for his iconic Babalawo roles in Yoruba movies, said he and then other actors, including comedian Ganiu Alapini Nofiu, were lodged and made to campaign for weeks without proper compensation. According to him, they initially received 10,000 naira daily for feeding, but even that was stopped abruptly. According to his statement, he says, and I quote, "We were camped for 7 weeks. We trekked long distances every day while MC Oluomo followed us in his car. In the end, we were abandoned," he lamented. He claimed that both he and the Alapini were promised 1.5 million naira each, a promise that was never fulfilled. Alright, ẹ̀yin èèyàn wa, òun lẹ ti gbọ́ yẹn. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Lórí bí gbogbo ẹ ṣe ń lọ, gbogbo wa náà láti gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ń sìn, wọ́n tiẹ̀ ti ń bínú pé pẹ̀lú báwọn tiẹ̀ ṣe ṣe ìdìbò náà, táwọn ṣe gbogbo ẹ̀ títí títí náà, kò sí kankan tó wá favour àwọn ọmọ Yorùbá o. Ààyè ń repo náà lọ́wọ́n ni. Báwọn ọmọ Ìgbò ṣe ń pariwo pé epo wọn, epo wọn yẹn ò ní pé kí wọ́n ní pé kó wálẹ̀ níbi tí àwọn ọmọ Yorùbá wà. Báyé tún bá yín sọ̀rọ̀ pẹ̀lú gbogbo pa àdìbò náà, ẹ ṣe bá wa dá olóyè Sunday Igboho padà, at least kí ìrọ̀rùn bá gbogbo ọmọ Yorùbá. At least àwọn ọmọ Yorùbá jáde, wọ́n ṣe oríṣiríṣi. Ṣùgbọ́n àwọn eléyìí tí wọ́n tẹ̀ jẹ́ pé wọ́n parọ́ fún wọn tán tẹ̀ jáde tán rìn, according to Baba Lálùdé báyìí, ó ti jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé ọ̀sẹ̀ bíi 7 ni àwọn fi ṣe rìn rìn, àwọn fi rin ìrìn àjò campaign yìí o. Lórí tó tẹ̀ wá dùn òun jù níbẹ̀ ni wípé nínú ìgbà táwọn ṣe campaign, táwọn fi ẹsẹ̀ rìn, the same MC Olúọmọ tó lóun máa fún wọn ₦1.5 million, inú ọkọ̀ lòun wà o, òun ò bá wọn rìn o. Ọkọ̀ tí ẹ máa tẹ̀lé àwọn lẹ́yìn, àwọn rìn ẹ̀mí àwọn fẹ́ bọ́. At the end of the day, àwọn ṣíṣì kò kan àwọn lọ́wọ́ o. 10,000 kan tán náà máa fún wọn ní everyday. Ó ní wọn ò san owó yẹn pé o fún ọ̀sẹ̀ 7 yìí. Owó yín lọ́n ti sọ fún yín yẹn. Ká tẹ̀ ní pé bí i 10,000 wọ́n tẹ̀ fún yín fún ọ̀sẹ̀ 2, ẹ ti gbowó. Ọ̀sẹ̀ kan, ẹni tó gba 10,000 fọ́sẹ̀ kan, ó gba 70,000 kan yẹn. Ọ̀sẹ̀ 2 ẹ gba 140K. Ẹ̀hún náà lówó ìrìnsẹ̀. Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Lọ́wọ́ yìí, ìròyìn tó ń dé bá wa lákòókò ọ̀wọ̀ ìta ní kí gbogbo ọmọ Yorùbá kí ẹ gbọ́, kẹ́ dẹ̀ mọ bó ṣe ń lọ. A ò ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ́ o. Ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.